Mo rú mi lójú nígbà tó gbọ́fà yìí, kò pé ẹnìkankan wá. Àwa ọ̀nà níbo ló wà? Gbogbo èèyàn lábèrè níbo ló wà, wọn jẹ́ káríbùnmi. Ó ní, "Mummy mi, ẹ gbàdúrà fún mi, ọkọ abandon mi sí Nàìjíríà, ẹ gbà mí." Ògo àgbáyé ni Olúwàbùnmi ẹ sọnù níbi tó ti ń ka àwa tá kì í ṣe bí ẹ lára. Ìwọ tó wá bá sùn torí òwò ẹ, ó wà ń scatter gbogbo, ó ń sọ ṣọkọ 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 ṣọkọ. Ìdí yàtọ̀ fún dì í, àwọn ìdí ògo wà. Tó bá gbólógodò wò pọ̀, ọmọ inú ẹ̀ ó dẹ̀ máa lógo lọ. Ó ní ọfà lówe ni ẹ̀yin tẹ̀ tọmọ ọlọ́mọ lọ́fà lówe, ọfà lówe ọbọ̀ ọmọ yín o, ọfà lówe yóò sọlẹ̀ lẹ́yìn. Ẹ̀yin ká ọkùnrin tẹ̀lé bóbìnrin méjìlá sùn lójúmọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe three sum lẹ́mọ̀ ṣe five sum. Èyí olórí burúkú gbogbo tó wá solution sí tó ń ṣe mí. Ó nítorí pé nínú oṣù kẹfà ló ti mọ̀ pé no way. Ó nínú oṣù kẹfà ní kí yẹn ti ń ṣe mí. Ó ní mo wá ti mọ̀ pé no way ni o. Ìyá bí amọ̀tẹ́ ń bẹ níbí lónìí, mo mọ Bùnmi, mo dẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Kò sí tí wọ́n lè pè é, kò sí nǹkan tán lè pè é. Bùnmi Omijé ní kí n sọ̀rọ̀ tí mo mọ̀. Ohun tí mo mọ̀ nípa rẹ̀ ni wípé ó jẹ́ ẹnìkan tó máa ń bora, ṣùgbọ́n máa ń bá mi sọ̀rọ̀.
Ah, ọfà no way, ọfà no way. Ẹ gbọ́, wọ́n ní ọfà no way ni wọ́n ta fún Bùnmi Akínlànú o. Kí ló ń jẹ́ ọfà no way? Báwo ni wọ́n ṣe ń ta á? Tán bá ta sínú ayé ènìyàn, kí ló máa ṣẹlẹ̀ sónítọ̀hún? Gbogbo ẹ̀ ni prophetess ti ṣàlàyé nínú fídíò yìí o. Eléyìí tó jẹ́ ẹ̀bi Bùnmi Akínlànú, eléyìí tó jẹ́ ẹ̀bi ti ọkọ rẹ̀. Ah, gbogbo rẹ̀ ni prophetess yìí ti ṣàlàyé wípé Bùnmi Akínlànú fúnra rẹ̀ ó yọ sí àwọn lójú oorun, ó sì ṣàlàyé fáwọn bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ o. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ má gbàgbé, ẹ bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ̀ ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ wò mí lórílẹ̀‐èdè àgbáyé, Olúwa rán mi síta bíi wòlíì Ọlọ́run. Mo sì rí ìran tó lágbára nípa Bùnmi. Bùnmi fúnra rẹ̀ yọjú sí mi, ó sọ fún mi wípé, "Mummy, ẹ̀ sọ̀rọ̀ ni, mummy, ẹ̀ sọ̀rọ̀ ni, mo travel, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀." Mo wá yanu bí léèrè, kí ló fẹ́ kí n sọ? Ó ló yé mi, ó dẹ̀ yé mi lóòótọ́, torí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé Bùnmi máa ṣọ́ bá ṣe pàdé, bí mo ṣe jẹ́ ẹni tó ń gbàdúrà fún, tí mo sì jẹ́ mentor rẹ̀. Bí èmi ṣe jẹ́ mentor rẹ̀, èmi náà ní mentor. Ẹ àwọn méjì kan ní máa tọrọ àforíjìn torí mi ì bá wọn sọ, kódà mi ì tí ì rí wọn lọ́dún yìí, mi ì bá wọn sọ wípé program mi máa wáyé, torí pé mo kàn silence. Ṣùgbọ́n àgbà tó yọjú sí mi tí mo rí ìran ńlá tí ẹ̀rù bà mí, máa sọ bí mo ṣe ríran yẹn náà, ẹ̀rù bà mí. Tó fi parí ọ̀rọ̀ ní, "Mummy, ẹ sọ̀rọ̀ o, mummy, ò yé yín o." Ó dẹ̀ yé mi lóòótọ́. Gbàrà tí Bùnmi bẹ̀rẹ̀ sí ní wá network ká, ó wá network dé orí òkè bàbá àbíyẹ ẹ̀dẹ̀. Ibẹ̀ ni mo ti mọ̀, ibẹ̀ ni mo ti mọ̀. Nígbà tó ń wá network, ìgbà ni mo mọ̀. Mí mọ̀ nígbà tó dìde tán, kó tó dìde rárá ni mo ti mọ̀. Ó fìfẹ́ hàn sí mi, mo fìfẹ́ hàn sí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀. Màmí, màmí ló máa ń pè mí nígbà yí ẹ̀. Ó fún mi ní ọ̀wọ̀ títí. Gbogbo wa wà lábẹ́ ẹsẹ̀ ìránṣẹ́ orí òkè bàbá àbíyè. A fi bàbá ṣe bàbá, a fi ìyá Àkàndé àti bàbá Àkàndé, a fi wọ́n ṣe ìyá àti bàbá. Bùnmi jẹ́ ọmọ fún wọn, wọ́n fẹ́ràn ẹ̀, ó dé lẹ́yìn tiwa ni. Wọ́n fẹ́ràn gbogbo wa bákan náà. Nínú ìrìn àjò yìí, adẹ̀jọ́ ń lọ. Bùnmi Omijé wá dé, Olúwa dẹ̀ gbà á lórí òkè bàbá àbíyè. Ó bá mi sọ̀rọ̀ tó pọ̀ ń ló fi sọ fún mi nínú ìran ní òru ìjẹrin wípé ó yé mi o. Mo dẹ̀ sọ ní church, mo ní mo rí omijé ojú mi nínú ìran. Ó sọ fún mi pé, "Mummy, ẹ sọ̀rọ̀." Ń ló kọ́. Mo dẹ̀ ti ń gbàdúrà láti last week yẹn náà pé, "Olúwa, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, mi ò fẹ́ sí ohunkóhun sọ." Tí Olúwa tó bá sọ fún mi pé kí n sọ̀rọ̀, tí Olúwa bá gbà mí láyè láti sọ èyí, kò sí nǹkan kan tẹ́nìkan fẹ́ gbé fún mi, torí mi ò gbowó lórí Facebook, mi ò gba TikTok. Ẹ̀kọ́ kan tólúwa bá ti rán mi, màá jáde, màá dẹ̀ kúrò mẹ́. Ṣùgbọ́n ohun kan ni mo rí dìmú lára bàbá wa Timothy Àkàndé: tó bá ń bá ẹ sọ̀rọ̀, mọ́ fi ṣeré o. Kí n tó sọ ìran tí mo rí nípa ẹ̀, mò ń sọ ibi tá a ti pàdé kí gbogbo wa lè dákẹ́, ká mọ̀ wípé n tó ṣe Bùnmi, kò sẹ́ni tí ò lè ṣe. Ẹ jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká dákẹ́, ká mọ̀ wípé ó dé, ó dé náà nìyẹn. Tó bá ti dé, títí ẹ bá dé, kí la fẹ́ wí? Títèmi bá dé, kí la fẹ́ wí? Gbogbo wa tẹ̀síwájú lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo wa la sì ń lọ sókè. Ta ló fẹ́ la ẹdẹ kọjá tí ó sọ pé òun ò lọ sókè? Ẹ jẹ́ kó bọ́ síta kó wá wí. Àwọn bàbá eléyìí kọjá kọjá pé ó wá sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n pè é sí kọ́nà, wọn ní kó bọ́ pátá ẹ. Àwọn bàbá Timothy Àkàndé, àwọn kọjá bẹ́ẹ̀. Tí mo bá ní iná ń jó lórí omi, ẹ sọ pé kí n kérú ẹ̀wà wòlíì lèmi látọ̀run dẹni. Ìsídà ó lè gbà, ó dẹ̀ lè má gbà. Ntolúwa pè mí ìpè wòlíì láti ọ̀run kan tó bí mi ni ẹ ti gbọ́ àsọtẹ́lẹ̀ pé ẹ ó bí wòlíì àgbáyé kan nínú ìran yìí. Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wa ń rìnrìn àjò yìí nínú iṣẹ́ Olúwa lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá wa Èmi jáde ní conservation. Ọlọ́run ló mú èmi àti bàbá Timothy Àkàndé pàdé àti ìyàwó wọn. A pàdé nínú ìfẹ́ Ọlọ́run. Ó wu Ọlọ́run kájọ ṣe pọ̀. Kì í ṣe ẹnikẹ́ni ló mú wa mọ́ra. Ọ̀run fà wá pọ̀, ó sì fà wá pọ̀. Mo fi wọ́n ṣe bàbá, bí ẹ̀gbọ́n, bí bàbá, bí ìyá. Ẹni tó bá fi ọjọ́ kan jù ẹ lọ, respect ẹ̀ kò lè ga nínú ìpè. Bàràtà pàdé, mò ń gbàdúrà lọ, mo point bí tí mo ti máa ń gbàdúrà lórí òkè ẹ̀dẹ́wà bẹ́ẹ̀ lónìí kò kó sẹ́mọ̀ pápátá òsì èèyàn ní òkú ò nítorí wá sí gbé kalẹ̀ kò ní kú ò. Mo wá ń gbàdúrà lọ́wọ́ ní ọdún náà kó tó má rí Bùnmi wá dé. Ó so mọ́ mi lọ́rùn bó ṣe máa ń so mọ́ mi náà láti dé wá rẹ̀, yóò so mọ́ mọ́mí mi, mọ́mí mi, ẹ gbàdúrà fún mi. Mo bẹ̀rẹ̀ sí gbàdúrà fún. Ó ní, "Mọ́mí mi, ẹ gbàdúrà fún mi, ọkọ àbándọ̀ mi sí Nàìjíríà, ẹ gbà mí." Orúkọ Jésù tí mo ṣe, mo ní ọmọ méjì ló fà lọ́wọ́ yìí, ọkùnrin kan, obìnrin kan ni mo wò lọ́wọ́ yìí. Mo ní Bùnmi, ṣùgbọ́n ẹni tó ń gbàdúrà yìí pé ó àbándọ̀ rẹ yìí, ò bá jẹ́ kó máa lọ ń lo ẹ, ò bá jẹ́ kó máa lọ ń lo ẹ. Bùnmi ti wà nípò òótọ́ báyìí. Mo nítorí pé ìwọ ló onífẹ̀ẹ́ ọkùnrin gan o. Mo ní ṣùgbọ́n mi ò rí ìfẹ́ rẹ ní ọkàn rẹ o. Ìfẹ́ tí wọ́n ní yìí wúwo o. Mo lé mi ò rí ìfẹ́ rẹ lọ́kàn rẹ o. Àwọn onímọ̀ mi, ẹ̀sìn dé, ẹ̀sìn dé. Mo lóò ní sẹ̀sìn. Mo ló máa wá, ó sì máa fẹ́. Lórí òkè bàbá àbíyẹ ni mo ti sọ message yẹn fún. Ó ti dòrè ọ̀run lónìí. Ó fẹ́ràn mi tó fi kú ni. Nígbà tìgbà tó ti kú, gbogbo tí mò ń ṣe, mo fagídí ṣe, nítorí tí má ti pàdé tí màá delete fọ́tò ẹ̀, gbogbo ibi tó ti bá mi sọ̀rọ̀ tí màá ẹ̀rí pà nínú fóònù yìí. Ó máa bí mo bá ṣàdúrà fún, ó máa ṣàdúrà fún mi always. Animọ́ mi màá ní Bùnmi ṣe báyìí. Níbi tá a ti pàdé, bàbá tó jẹ́ bàbá sí wa máa ń bá wa sọ òótọ́ ọ̀rọ̀ fẹ́ni tó bá fẹ́ gbọ́, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ máa sọ àwọn wòlíì táwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ṣé wọn gbàdúrà ni. A gbàdúrà fún Bùnmi, ọfà nówe ló bá a gbàdúrà fún. Ẹ̀rí wà ń bí ẹ̀rí. Ó bá mi sọ̀rọ̀ títí wọnú oṣù keje, oṣù kẹjọ la sọ̀rọ̀ mọ́, tí mo bẹ̀rẹ̀ sí tẹ̀sẹ̀ tó ń rẹ ògòkè mọ́ pé, "Bùnmi, kí ló dé? Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀." Ọ̀rọ̀ tó wá yẹ kó sọ fún mi lójú ayé ló sọ fún mi nínú ìran yìí. Màá dẹ̀ sọ nínú fídíò yìí. Gbogbo ọ̀wọ́ tó ń bá mi wo fídíò yìí, tó bá kò ní kọ́ lákì tako ayé ó mú ọ níbi tí tako ayé ó ti mú ọ tọmọtọmọ, ò ní lọ síbẹ̀ ní orúkọ Jésù, ò ní lọ síbẹ̀. Mo sọ̀rọ̀ bí wòlíì aláṣẹ jáde sí gbogbo ẹ̀yin létẹ́ ṣíà program yìí, tẹ́ sì ṣàmì àdúrà, tẹ́ sì fi kọ́gbọ́n, tẹ́ fi bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ̀ ní jè sọ́fìkà ènìyàn. Gbogbo wa la gbàdúrà fún Bùnmi o. Bàbá Timothy Àkàndé, wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀, wọ́n gbàdúrà fún Bùnmi, wọ́n mẹ́ntò ẹ̀ bí àyè kan, wọ́n dẹ̀ bá sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ti marital life ẹ̀. Jẹ́lẹ̀ wọ́n wípé nígbà tó parapọ̀ mọ́ ọkọ ẹ̀ tó bí ọmọ àkọ́kọ́, aṣèkómọ ẹ lórí òkè ẹ̀dẹ̀, bí ẹni pé àkọ́bí bàbá àbíyè ṣe ìkómọ ni, bí ẹni pé àkọ́bí bàbá wa Timothy Àkàndé, bí ẹni pé wọ́n ṣe ìkómọ tó fẹ́ pé ó fẹ́ di kinní gan sábà pé ayọ̀ yìí ti pọ̀ jù. Màmá Àkàndé gba ọmọ yẹn báyìí tí wọ́n ń gbé sókè báyìí, tínú wọn dùn lọ́jọ́ tí Bùnmi gbé Jọmí lójú wọ orí òkè ẹ̀dẹ̀. Asúre fún bí àgbà. Àwọn bàbá tó tún fẹ́ràn wá súre fún bí àgbà. Àwọn bàbá tí tá ń kọ́gbọ́n lára wọn, wọ́n súre fún. Ọkàn wa bàjẹ́ nígbà tó gba ìgbà tó gbà pé kí ló dé tí wọ́n eléyìí fi ṣẹlẹ̀. Ní oṣù kẹjọ, oṣù kẹta, Bùnmi wá sọ́dọ̀ mi, ó ṣeré fún mi, kò gbowó. Mi ò kí ń pè wọ́n pé tán bá tó bá ṣe kán súnmọ́ra, mi kì í pè torí mo mọ̀ pé ó máa wá, kò ní wá gbowó. Àwọn onílù ẹ̀ ò dẹ̀ gba owó, wọ́n á tẹ̀lé wá wá lùlù, wọ́n á gbowó. Màá ní Bùnmi, á ní mummy mi ẹ̀ pè mí, mummy mi ẹ̀ pè mí. Màá ní sàjẹ́ máa pray fún ẹ. Tó bá fẹ́ ṣe cassette kan, á ní mummy ẹ pray fún mi, mummy ẹ pray fún mi, mo fẹ́ gbé cassette báyìí jáde. Ìyẹn tiẹ̀ ti lọ. Ó wá pè mí lóṣù kẹrin lẹ́yìn tó kúrò lọ́dọ̀ mi. Ó ní, "Mummy mi, mo fẹ́ mú ọmọ yín wá sọ́dọ̀ yín." Ẹ̀rí wà ń bí o. "Mo fẹ́ mú ọmọ yín wá sọ́dọ̀ yín." Ó ní jọ mí lójú. Ó ní the way tó fi ń grow, ó ló ga lára mi o. Ó ní tí mo bá rí ọmọ tó ṣẹ̀ ní 12 years, ó ní tí mo bá rí, ó lẹ́rù àbá mi. Ó ní tó bá ti gbọ́ludé, ó ní mo fẹ́ mú wá sọ́dọ̀ yín. Ó ní látọjọ́ tí mo ti gbé kúrò lórí òkè Ẹdẹ, ó ní mi ò tí ì gbé lọ padà. Ó ní ẹ̀yin lẹ lè tẹ̀lé mi. Bàbá orí òkè Ẹdẹ ò bá Bùnmi jà o. Wọn bínú sí wọn, máa ń súre fún always. Ìyá Àkàdé máa ń súre fún always. Ṣùgbọ́n ó ní mo mọ̀ lọ́kàrà mi pé nǹkan ṣe fún mi lórí ọ̀rọ̀ jọ mí lójú, mi ì tí ì padà lọ. Ó ní mo fẹ́ mú wá, ó ló mà ti ga jù mí lọ mọ́ mi. Ó lẹ́rù ń bà mí. Mo ní má bẹ̀rù. Mo ní ká máa kí bá bẹ́ẹ̀ kiri o, má jẹ́ wọn bẹ́ẹ̀ fún un lóyún. Bí mo ṣe sọ exactly ìjọ náà, ó bá mi sọ̀rọ̀ láàrin 3 hours lórí fóònù ẹ̀ yẹn ní April. Ó wá ní tó bá ti gbọ́ ọlùdé, òun bọ̀. Bó sì ṣe ń pè mí tán, mo ní ẹlẹ́rìí, ó máa ń sọ̀rọ̀ kí n lẹ́lẹ́rìí. Mo wá ń pe àkọ́bí bàbá mi Timothy Àkàdé. Mo wá ní ọmọlára àbúrò mi, ní ó bà mí àjọ ṣiṣẹ́ kan o. Mo ní Bùnmi ṣẹ̀ṣẹ̀ pè mí tán ni o. Mo ní ó sọ fún mi wípé òun bọ̀ lọ́dọ̀ mi, ó dẹ̀ mú jọ mí lójú bọ̀. Mo ní sọ̀mọ̀ pé kò tí ì mú gorí òkè látijọ́ tó ti gbé jáde, kò tí ì mú gorí òkè. Mo ní ó lóun mú bọ̀, tó bá ti mú dé Ìbàdàn báyìí, máa ti pè é kó o pàdé mi lọ́dọ̀ dádì o, kó o pàdé mi lọ́dọ̀ dádì o. Nítorí wípé òun náà mọ̀ pé òun ò ṣe dáadáa. Ẹ̀yin àyànfẹ́ ọmọ Ọlọ́run, àgbà ò ní gé orí ẹ̀fọ́ ọmọdé o. Ohun tí àgbà ní ni kágbà fi ẹnu bá ọmọdé sọ̀rọ̀ kí ọmọdé yẹn sì gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí lórí ìkànnì lẹ́ni, tẹ́ tún wò mí nígbà tí mo bá ṣe tán, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ló ní ìbáwí nínú ìrìn àjò.
Ẹni tẹ́ ń bẹ̀rù nínú iṣẹ́ tẹ́ bá yọná lẹ́nu, ẹni bàbá tó dáa, ẹni ìyá tó dáa, ẹ má fi kà ṣọ̀rẹ́ o, ẹ má fi kà ṣe bàbá o. Ní orúkọ Jésù, ẹ ní farapa o, ẹ ní jì sọ́fín ayé, ọmọ yín ò ní jì sọ́fín ayé. Mo dẹ̀ tó pé wòlíì kan, mo pe màmá Adéjù bẹ́ẹ̀ torí mo máa ń lẹ́lẹ́rìí. Bùnmi wá sọ fún mi, wá ní, "Bùnmi, mi ìfẹ́ kó bá ẹnikẹ́ni jà." Mo ní tó bá ti dórí òkè, máa ṣe bó ti ń ṣe. Mo sọ mọ̀ pé bàbá like ẹ, mọ̀mọ́ fẹ́ràn ẹ. Mo ní wọ́n fẹ́ràn ẹ bí ọmọ. Mo ní wò máa ṣe ṣe sí ọ lórí jọmí lójú, ó dàbí ẹni pé àwọn náà bí àkọ́bí wọn ló bímọ. Mo ní láti ilẹ̀ ìdé London, wọ́n tún torí ẹ wá sí London. Mo ní sọ mọ̀. Mo ní máa ṣe jẹ́jẹ́. Mo ní sì kíyè sára ní gbogbo ibi tó bá fẹ́ dé. Mo ní torí pé ibi tó ń lọ jìnnà, Bùnmi. Mo ní ibi tó ń lọ jìnnà. Mo ní ọ̀run wá bá mi mọ́ pa ẹ́ mọ́ o. Mo ní kò sí agbára tá a lè ní tá a lè kókó ojú kò síbì kan. Mo ní torí pé àfẹ́ kí ògo rẹ̀ ó wọlẹ̀. Mo ní àfẹ́ kó o máa tó pọ̀ sí i. Bí mo ṣe bá sọ náà, mo bá sọ lọ́jọ́ tó wá bá mi lórí òkè. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí ní platform yìí lónìí, ẹ̀ ní kó síta kó ayé, ẹ̀gún ayé ò ní gún yín. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí Bùnmi lọ lára yín, ẹ̀yin ìyá ìyá tí Bùnmi lọ lára yín, ní orúkọ Olúwa, ikú ò ní gbọmọ sọnù lọ́wọ́ yín. Ọmọ ẹ̀mí yín ni Bùnmi, ó ti lọ, ó ti fi kú sàgbà. Ọmọ ẹ̀mí tèmi ni Bùnmi, torí mo jùlọ tó pọ̀, ó dẹ̀ máa ń fún mi lọ́wọ́ mi. Ọmọ ẹ̀mí tèmi náà ni Bùnmi. Ní orúkọ Jésù, Ọlọ́run á bá mi wo ọmọ rẹ̀, àwọn méjèèjì, àtọkùnrin àti obìnrin tí mo rí nínú ìran lórí òkè Ẹ̀dẹ̀. Mo ní o kó o mú obìnrin lọ́wọ́ ọ̀tún, o mú ọkùnrin lọ́wọ́ òsì. Mo ní, "Olúwàbùnmi, mo rí ọmọ méjì lọ́wọ́ ẹ̀." Mo ló wá lè bí sí o. Mo ní mo rí tó kó wọn báyìí. Ó ní, "Mummy, ṣe lóòótọ́? Mi ò máa ròyún nígbà kọ́kọ́ mi tó lọ." Mo ní, "No, no, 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 no." Ó ní mo rò kó ti abandon mi ni. Mo ló máa lóyún, ó sì máa bímọ. Olúwa dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n rú mi lójú nígbà tó gbọ́fà yìí, kò pé ẹnì kankan wá. Àwa ọ̀nà níbo ló wà? Gbogbo èèyàn lábèrè níbo ló wà, wọn ò jẹ́ kárí Bùnmi. Bàbá Love of Christ pè mí pé, "Ìyá Susan, níbo lẹ́wà?" Wọ́n gbé Bùnmi sórí platform, sórí kinní. Àwọn rí ẹnì kan máa gbé bọ̀ nbàdẹ́, jẹ́ ká gbé lọ sórí òkè. Mo ní mo pè kò dáhùn. Mo ní Amẹ́ríkà ló ti bá mi, Canada ló ti bá mi sọ̀rọ̀. Nígbà tí mo wọ Amẹ́ríkà, mi ì rí kọ́ rẹ̀ mọ́. Ibẹ̀ ni mo ti ń tẹ̀sí ẹ̀, ibẹ̀ ni mo ti ń tẹ̀sí ẹ̀. "Bùnmi, mo bọ́ gba eré. Bùnmi, mo gbọ́ ẹgbà eré." Ó fẹ́ sọ̀rọ̀, ó wà ń bí. Mo tún wá ń reply rẹ̀, "Bùnmi, mi ì gbọ́ nǹkan tó ń sọ, mi ì gbọ́ nǹkan tó ń sọ." Ó wá sọ fún mi lójú ìran bí mo ṣe rí ìran yẹn lè ká tó bẹ̀rẹ̀ àdúrà. Mo kàn rí àjọ wa sitting room kan, ó wá dàbí sitting room mi lórí òkè. Ah, mo bá ní, mo ní, "Ah, àbúrò mi, báwo ni? Kí ni?" Mo lè wo dẹ̀ ní láti ẹjọ́. Ó ní mo travel ni, màámi. Ó ní mo travel ni. Ó fa big bag méjì dání, kíni box ńlá méjì ló fà dání. Ó wá ń wọ́ box yẹn wá ní, à, ó ní, "Mummy, ẹ má fọkàn, ẹ lè gbẹrù lọ́wọ́." Mo ní, à, ẹrù tó fa ikọ́. Ó ní, "No, no, no, no." Ó ní, "Ẹ má bá mi gbé." Ó ní, "Mummy mi," ó ní, "mo travel ní gbogbo ìgbà tí mo ń pè yín yẹn ní kí n tó wá solution sí tó ń ṣe mí." Ó ní torí pé nínú oṣù kẹfà ló ti mọ̀ pé no way. Ó nínú oṣù kẹfà ní kí yẹn ti ń ṣe mí. Ó ní mo wá ti mọ̀ pé no way ni o. Ha, mo ní, "Bùnmi, ìwọ náà ló kọ́ ni pé gbogbo ìjọba no way, Olúwa fàyàlẹ́ pẹ́rẹpẹ́rẹ." Ó nígbà tó wá mọ̀ pé no way, wáyé tó fi pè mí? Ó ní mo lo àdúrà, gbogbo oògùn ni mo lò. Ó ní bẹ́ẹ̀ tí tó ń ṣe mí yẹn, ó lóun rí pé kò fẹ́ gbọ́, òun dẹ̀ ti mọ̀ pé no way ni. Ó ní sóun ti wá ń di gbogbo ẹrù, òun dẹ̀ ń ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Ó ní ni ò jẹ́ kí n ráyè gbé fóònù yín. Ó ní ṣùgbọ́n ẹrù tí mo gbé lọ́wọ́ ẹ̀, ó ní mo fẹ́ dì fún Jọmí lójú àti àbúrò rẹ̀. Ó ní mo fẹ́ nítorí pé mo tún padà travel. Mo wá sọ fún un, mo ní òní lọ. Mo ní travel bo ló ń lọ? Mo ní travel bo ló lọ tó lọ láti jẹ́ tó jẹ́ kárìíra ẹ̀? Ó ní, "Mummy," ó ní, "no way." Ó ní màá lọ ibi tí mo lọ yìí. Ó ní ẹrù ni mo kàn sáré pé kẹ́ bá mi kó fún wọn. Lójú ẹsẹ̀ ní fóònù ẹ̀ bá ń dún nínú ìran yẹn. Bí fóònù ẹ̀ ti ń dún, ah, ó ní, "Mummy, Jọmílójú yín náà ló ń pè yìí, òun náà ló ń pè yìí." Ó ní ẹ jẹ́ kí n receive call rẹ̀, kó sì bọ́ sẹ́gbẹ́ kan. Mo ní kí ló ń sọ tó lè sọ lójú wa? Sọ gbogbo ẹ̀ lójú wa kárí ẹ̀. Ó ní, "Mummy mi, ẹ jẹ́ ń lọ receive call ìyá àtún máa ríra." Ó ní àtún máa, ó ní màá kàn déédéé máa kàn sí yín ni. Ó ní ṣùgbọ́n ń tẹ́ ẹ mọ̀, ẹ sọ, ẹ sọ, ẹ sọ ní. Ẹ̀yin àyànfẹ́ ọmọ Ọlọ́run, mo fi Kristi bẹ̀ yín lórí ikú Bùnmi yẹ, ẹ jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká gbà pé bí Ọlọ́run ṣe fẹ́ ni. Tí Ọlọ́run ò bá fẹ́, bí a ṣe gbàdúrà fún Bùnmi tó, Bùnmi ò lè kú. Màmá kàdé pé màmá ní, "Susan, ṣé àìsè àbúrò rẹ̀ ń pè ẹ́?" Mo ní gbogbo láti inú oṣù kẹjọ ni mi ò ti rí kọ́ rẹ̀. Mo ní plane méjì ni mo bá gbà lẹ́kọ̀ọ́. Mo ní nígbà tí mi ò rí ni mo gbà fún bá ṣe adé ìwà pé kó lọ bá mi ṣeré níbẹ̀. Mo ní torí pé Amẹ́ríkà ni mo wà. Mo ní mo dẹ̀ ń bá sọ̀rọ̀. Mo ló bá mi sọ̀rọ̀, ó kí mi bí mo ṣe ń dé Canada. Ó ní, "Màámi, ẹ kúrin o, I celebrate grace." N ta àjọsọ láàsì ni. Ó wá bá mi sọ̀rọ̀ nínú ìran, ṣùgbọ́n mo fẹ́ wú láti egbò kí gbogbo ẹ̀yẹ tẹ́ ẹ dákẹ́, ẹ jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ fọkọ tó ń pariwo lẹ̀, ẹ jẹ́ fàwọn ẹbí tó, ẹ jẹ́ fi gbogbo èèyàn tí ń pariwo lẹ̀. Ẹ gbà wípé Bùnmi ti dirú rẹ̀ tán, ọ̀run pé ó dẹ̀ lọ. Ẹni tó tàyàn lọ́fà kó máa retí ọfà o. Wọ́n pa torí pé ẹ ń bá torí nípa idà pani, nípa idà náà lápá. Ní gbogbo ibi tí Bùnmi rìn sí ni a ti gbàdúrà. Ọ̀rẹ́ rẹ̀ kan wá mi wá sí church, ó ní, "Mummy, àrí sister Bùnmi pé sẹ́ẹ̀ ń rí i pé?" Mo ní kò gbé kọ́ mi. Ó wá fún mi lésì lójú oorun. Ah, ẹ jẹ́ àṣàyé jẹ́jẹ́, ẹ jẹ́ àṣàyé jẹ́jẹ́, ẹ jẹ́ àṣàyé jẹ́jẹ́, ẹ jẹ́ àṣàyé jẹ́jẹ́, ẹ jẹ́ àṣàyé jẹ́jẹ́. Bá a pẹ́ láyé, ikú lòpin gbogbo. Bá a sì pẹ́, ikú lòpin gbogbo. Àtòkú àgbà àti tọmọdé ní bẹ níwájú ìtẹ́ Olódùmarè.
Wòlíì lèmi, ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, torí pé a ti fi àmì òróró yàn mí. Olúwa ló yàn mí. Tí kú bá dé báyìí, ikú Ọlọ́run ni, èèyàn ní pa mí lórúkọ Ọlọ́run àwọn ogun, torí mi ò pààyàn. Nígbà tán wá sọ pé Bùnmi lọ sílé ọlágbá, ó lọ sílé aláwo, Bùnmi tó pé by the time tó bá pè é, orí ẹkú lọmọbìnrin yẹn máa wà. Àwọn tí mo mọ̀ nígbà ẹni mo ń sọ yìí, ìgbà tẹ́ ẹ bá dirù ògo tán, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ sàmì àdúrà yìí, gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ti pé sórí platform yìí, ẹ̀yin abiyamọ tẹ́ ń bẹ níbí lónìí, mo mọ Bùnmi, mo dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀. Kò sí tí wọ́n lè pè é, kò sí nǹkan tán lè pè é. Ṣùgbọ́n gbogbo ìgbà tí ẹ̀mí mo ń drive jọ́ kan lọ́wọ́, Olúwa ní pé àbúrò rẹ. Mo bá park, mo ní Olúwabùnmi mi, bó ṣe máa ń pè é náà, báwo ni? Ó ní mummy, ọkàn mi bàjẹ́, ó ní inú mi dàrú, ó ní mi ò láyọ̀, ó ní ẹ gbàdúrà fún mi. Mo bẹ̀rẹ̀ sí súre fún un. Ó ní ṣé bó ṣe ṣe yín rèé? Mo ló ṣàwa náà bẹ́ẹ̀. Mo ní gba ẹ̀mí àgbà, gbàgbára ẹ̀mí mímọ́. Mo ní tí ẹ̀mọ́ bá dénú ayé rẹ, ó gbàgbé tọkùnrin fi ṣe é. Ah, ẹ̀yin ìka ọkùnrin, ẹ jáwọ́. Ẹ̀yin ìka obìnrin náà, ẹ jáwọ́. Bó ṣe ń bẹ nílìkì bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ń gbàjà. Bùnmi Omijé ní kí n sọ̀rọ̀ ohun tí mo mọ̀. Ohun tí mo mọ̀ nípa rẹ̀ ni wípé ó jẹ́ ẹnìkan tó máa ń bora, ṣùgbọ́n máa ń bá mi sọ̀rọ̀. Màá wá bá a sọ̀rọ̀. Ọjọ́ tí mo ti mọ̀ pé kò níyà ni mo ti dì mọ́ra, tí mo ti máa ń fún mọ́ra. Mo máa ń dì mọ́ra gan, màá máa bẹ̀ wò. Ǹgbà mi ò lè má pè mí fóṣù kan. Màá ní, "Bùnmi, kí ló ṣe ẹ́?" Màá ní, "Kí ló ṣe ẹ́ tó pè mí?" Ah, á ní, "Mummy." Ọjọ́ tí mo wá wí, ó bẹ̀rẹ̀ sí ké, ó bẹ̀rẹ̀ sí sun ẹkún. Olólùwà mi mọ́ kè mọ́, gba ẹ̀mí àgbà, Ọlọ́run á dúró tì ẹ́. O ò ní ìyá tó máa bẹ́ẹ̀ sọ, o ò ní bàbá tó máa bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n mo dípò mọ̀mẹ́ ẹ̀, mo súre fún ẹ, ó làjà, ó máa làjà. Ṣùgbọ́n gbogbo ìgbà tí mo bá ń bá sọ̀rọ̀, mo máa ń sọ fún ma ní, "Bùnmi, kíyèsára o, gbogbo tó ń dán kọ́ ni wúrà." Màá ní kíyèsára. Ọlọ́run tó bá wa láti wá já tá a fi débi tá a dé yìí. Akán ìwo ni ò sí lọ́wọ́ ọkùnrin tó lè fi ta ẹ́. Wo obìnrin tó ń wò mí, akán ìwo, àkékè ìwo ni ò sí lọ́wọ́ obìnrin tó lè fi ta ẹ́. A dá obìnrin tó dáa, a dá ọkùnrin tó dáa, a dá obìnrin tó korò, a dá ọkùnrin ìbànújẹ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, bó tó lórí ẹ̀mí sọ̀mọ́ pé mo kọrin rí, mo sì ń kọ́ dì sí i. Ọlọ́run ò fààyè gbà mí kán máa fowó mọ́ mi lórí orí tí mo gbé wà yí yàtọ̀ ni mi ò fi gba play ta mọ́. Ló fi jẹ́ pé church ni màá ti kọrin mi. Church tí máa lọ mínísítà lórí ẹ̀, máa kọrin, màá dẹ̀ jáde kúrò mẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ bá mi share. Ikú gbóná ò ní pọ̀ mọ́ yín. Kì í ṣe pé ká ẹ sí àtòrí kẹ́mi ò ní nǹkan kan tí mo fẹ́ gbà lórí social media, ṣùgbọ́n Olúwa máa ń rán èmi jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún un tó bá nítumọ̀. Mo wá bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó ní, "Mummy," ó ní, "mi ò ní ìgbádùn lé ọkọ." Ó lẹ́ẹ̀dẹ̀ sọ fún mi o. Mo ní tí mo rí níjọ́ kìíní àná, tí ìfẹ́ bá ti rúbọ, àlọ́kọ àlọ́kọ lójú, tí ọkàn obìnrin ti gbọgbẹ́, tọkàn obìnrin ti gbọgbẹ́, kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry. Tó o bá ti rí pọ́kùnrin tí ò nífẹ̀ẹ́ rẹ̀, yẹra ń bẹ̀. Ibi tí mo ń já sí rèé o. Ah, ṣé kú Bùnmi wá já sáyọ̀ fọkọ ẹni só já sásìkò tó lè máa ka bòròbòrò? Kò mọ̀ pé ògo ti sọnù, só lè ríru Bùnmi fẹ́ mọ́ ni. Ògo ti sọnù sà, Mr. Adéoyè, ògo sọnù, ẹ ti sọgọ́nà, ẹ̀ẹ́dẹ̀ mọ́ra mọ́, ẹ̀ẹ́dẹ̀ sọ àṣeyọrí òkè nù, ẹ̀ẹ́dẹ̀ mọ́ra mọ́. Tí ayé bá hèlì yín, ó yẹ kẹ́ bú sẹ́kún ni. Tí ẹ bá ṣe kúdùsí fún yẹn, bú sẹ́kún, ẹ káwọ́lé rí kẹ́ pé nǹkan ṣe yín. Ẹ ti jògo ògo àgbáyé ni Olúwàbùnmi. Ẹ sọnù níbi tó ti ń kan àwa tá kì í ṣe bí ẹ lára. Ìwọ tó wá bàṣọ torí òwò ẹ, ó wà ń skátà gbogbo, ó ń sọ ṣọkọ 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 ṣọkọ. Ìdí yàtọ̀ fún dì í, àwọn ìdí ògo wà. Tó o bá bólógodò wò pọ̀, ọmọ inú ẹ̀ ọ́ dẹ̀ máa lógo lọ. O mà kógo tá gbèsè ẹ̀yìn kùlé rẹ lówó yìí. Yà lólìkà yà sátàlímà ayíká mọ̀ṣíndà. Ẹ jẹ́ gbogbo wa dákẹ́. Ẹ fọkọ rẹ lẹ́jọ́, máa ṣeré mọ́dé, ó máa sunkún ẹ̀ tó bá yá, ó máa ké tó bá yá. Àwọn bàbá táwọn fara tì, wọ́n máa ń sọ fún wa bẹ́ẹ̀ ni. Ayé wo la gbé rí nígbà tí crisis tèmi dé? Àwọn bàbá àkàndé dúró tì mí. Àwọn ò kì í fẹ́ ká kún àfẹ́ kó o lọ fọ́kọ̀. Tó o bá gbádé wáyé, o mọ̀ pàdé orí ẹ̀ ò ní fẹ́ kó o tẹríba fọ́kọ̀, ó rà fà, ó faramọ́ ni, ó ṣe díẹ̀ díẹ̀. Ló fi jẹ́ pé gbogbo wòlíì aláṣẹ lóbìnrin wọn kì í lọ́kọ. Ó wà para rẹ mọ́, ó fi àṣẹyẹn sábẹ́ àtẹlẹsẹ̀ ọkọ ẹ, ó fi sùúrù ṣe é. Tí ó bá gùn wá bí ọba, tí ó bá gùn mí, tí ẹ̀mí wòlíì bá gùn mí, ojú tèmi ò kì í ṣe é wò mọ́. Tó bá gùn mí, ọkọ tó sùn mí lórí, tó sùn tì mí lórí bẹ́ẹ̀dì, á máa súnra kì á ní mo rí ẹbí kìnìún, mi ò lè súnmọ́ ẹ. Ṣé o mọ̀ pé àwọn tó ń lò wá máa ń sọ wá di kìnìún ni? Á máa ń sọ wá dájà àdìgbòlugi ni. Tí ògo yẹn bá ti dé, tí ò bá fi sùúrù ṣe, àti lọ́kọ nílé máa le, ó máa le. Ṣàpàtà ń change ni. Wọ́n ìtìbí tí mo ti sàsọtẹ́lẹ̀ ọjọ́jọ́ náà, ó wà lórí àpáta yẹn tí mo jókòó, tí mo gbàdúrà, ó so mọ́ mi lọ́rùn. Mo ní iná ìfẹ́ ní jó nínú ẹ̀, ó sì jẹ́ kọkùnrin máa bá tiẹ̀ lọ. Ìyá sàjẹ́ ó dùn mí, bù mí kú. A máa jẹ́rìí sí pé mummy sì sọ fún mi bẹ́ẹ̀. Mo ní ṣùgbọ́n mọ́ rè lọ́wọ́ ẹ̀. Ah, ẹ̀yin obìnrin, ẹ̀ ní bímọ fún lórí burúkú ọkùnrin, ẹ̀ ní bímọ fọ́daràn ọkùnrin, ẹ̀ ní bímọ fún kẹ́ni mọ́ni ọkùnrin, ní orúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́. Gbogbo àwọn tá a ti síléyà, ọ̀run á gbé àwọn ọmọ wa sókè, àfọmọ ṣàánú ẹ. Ṣe rò pé ó ṣe é bọ́ ni? Tí ọkọ bá jogun fún yàn, ìmọ̀ fẹ́ gba ẹ̀mí ni. Tí ọkọ bá jẹ́ ogun fún yàn, tó o bá wà lábẹ́ ẹsẹ̀ ìránṣẹ́ wòlíì tó jẹ́ wòlíì àtọ̀run, àwọn wòlíì àfẹnujẹ́ wa o, àwọn wòlíì abracadabra, Tán lọ sí ọwọ́ wa o, wọ́n máa náwó fake táwọn èèyàn máa ṣubú. Tó bá lọ bọ́ sábẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀, wà gbálẹ̀. Tó o bá sábẹ́ sí abẹ́ ìkọ̀kọ̀ Olódùmarè, wà ṣubú, kò ní ṣe dìde mọ́. Irú ẹ̀ ló ṣe Bùnmi yìí. Ah ah, ẹ̀yin aláṣẹ, ẹ bójú wọlé, ẹ bójú wo àyíká yín sógo ọmọ tán lọ báyìí. Láìka ló jìrà sáfálínà ha yakobili jìrà ṣáìdánì ha màló bìlíkà bí mọ̀síndà sógo ọmọ jòdànù. Ẹ yẹra yín wò, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ ikọ̀ Ọlọ́run, ẹ lọ tún pẹpẹ yín wò káàárọ̀ ọ̀run tó dé. Tí àárọ̀ ọ̀run bá dé, tó bá wá tàṣírí pẹpẹ, ẹ̀rù ó bà gbogbo ẹ̀yin tẹ̀ ń sá gìrìgìrì. Ẹ̀rù máa bá gbogbo ẹ̀yin tẹ̀ ń sá. Olóòótọ́ wòlíì ní followers ó lé ní tó bá sòótọ́ wá lólóòrùn ni ẹ̀. Ṣùgbọ́n tó o bá ti fà fín bọlẹ̀, tó rí màálù mọ́lẹ̀, tí gbogbo ẹ̀ ṣe wìtìwìtì, wọn aláṣẹ dé, ìkàrà náà wà dé. Ẹni tí pa aláṣẹ ó bẹ lọ́run, ẹni tí gbẹ̀mí aláṣẹ bẹ lọ́run, ẹni tó láṣẹ lórí alágbára ayé gbogbo ń bẹ lọ́run, ẹni tó lè mú wòlíì jìgìjìgìjìgìjì tí wòlíì ó sáré tí ò ní rẹ́ni gbà ó ń bẹ lọ́run, ẹni tó lè yí àga mọ́ wòlíì dì ń bẹ lọ́run. Ẹ yẹra yín wò, gbogbo ẹ̀yin onípẹpẹ gbígbóná. Omi ní kí n sọ̀rọ̀, ó jẹ́ bàmíjẹ́ ọkàn torí pé ara ògo mi ni Bùnmi wà. Ìwọ náà tó ń jàjà kò ní tán, à ń rẹ̀ yín ẹjọ́ kan bẹ́ẹ̀ ni lọ́kọ́ sílẹ̀, má jàjà kò ní tán mọ́. Tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti bẹ́ẹ̀ jà, àfi kó kú, àfi kó sẹ̀mí nù. Ṣé wọ́n ti gbàgbé Ọlọ́run? Gbogbo ẹni tó o bá ti bá ṣe máa fi kí nira ó dé bá. Wòlíì sì ni ẹ́, olórin sì ni ẹ́, ó sì yẹra rẹ wò pé ọ̀gá wa ń bẹ níbì kan tó ń wá, ó ń wá inú wa wò, wá ní wò lọ́lọ́run, ó ń ṣíwèé wò wá, ó ń yẹ̀ wá wò. Ní ọjọ́ kan tó bá dé, tó bá yọjú sí ẹ lójú wíńdò pé palẹ̀ ilé rẹ mọ́, ó ò ní jí lónìí, kí ló ṣe? Màlúùlì káyà ṣáìdà. Màmá, kí ló fẹ́ ṣe? Daddy wa, kí ló fẹ́ ṣe? Èèyàn ọmọdé nínú ìgbàgbọ́, kí ló fẹ́ ṣe? Èmi ò kàwé bẹ́ẹ̀ ti kà o, èmi ò sì fi ṣúgà sẹ́nu, mi ò la oyin nínú ẹ̀mí òkùnkùn, ṣùgbọ́n mo lá oyin ẹ̀mí mímọ́. Ìlàláìka tàdàjìrà elófìsì tìlìjìrà. Ọlọ́run ti gbé ní ga sì bẹ̀ ní kí mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni mo kọ́ mo láti rọ́mọ ọba tó dẹrú rí láyé, a sì ti rí ìwọ̀fà tó padà jọba. Mọ́mì, mo láti rọ́mọ ọba tó dẹrú rí láyé, a sì ti rí ìwọ̀fà tó padà jọba. Lórí akéte àìsàn tàbí wàhálà, nínú ìdààmú ló wà tàbí ìṣòro, má ṣe ronú mọ́. Ọ̀rẹ́ Jésù tó fún wa sẹ́ẹ̀mọ́ dójú tì wá báyìí. Ẹ̀yin onígìrìgìrì, ẹ yẹra yín wò. Nígbà tó bá dé bí ọba, tí Ọlọ́run bá milẹ̀ bí aláṣẹ, ẹ̀rù ọba gbogbo yín ní Nàìjíríà. Olúwa ló ń bọ̀, wọn ò tí ì dé. Òun fẹ̀sí wọn bá pamọ́ sí abẹ́ ṣí àtìyẹn ti jókòó, torí pé ẹni tó súnmọ́ wọn náà ní ń bọ̀ wá tásìrí wọn lórí kìíní. Ikú yín jọ̀gẹ̀dẹ̀, ikú yín rẹ́dì. Ṣé kí wọ́n mọ̀ pé tó dùn mọ́ ń pani ni? Ẹ yẹra yín wò. Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa la sin bàbá bíi tàtijọ́. Ó ní kí n sọ̀rọ̀, gbogbo ẹ̀yin bloggers, ẹ dákẹ́, ẹ jẹ́ ká wò ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run bọ̀. Ẹni tó ti kú òrí wa mọ́, bẹ́ẹ̀ gbàdúrà kò rí mọ́. Ẹrù ògo tó dì tó gbélé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́, lórúkọ Jésù, àwọn ọmọ yẹn á lè gbé, àwọn ọmọ yẹn ó rà ánú gbà, àwọn ọmọ yẹn ó débi gíga. Jọmí lójú, ọmọ kan àyàyà rẹ̀ ni. Mo bá gba play kan lọ́dún kan ní olódóńbì, ó wá kọ orin. Ọmọ rẹ̀ ọkùnrin yẹn, mo sọ mọ́yà tó fi kọrin tán, mo ṣe gbé ni. Ọmọ yẹn ló tóbi ńgbà kékeré, yàgò yàgò àbáyé. Mo sọ bí mo ṣe gbé kọ́rùn nìyí. Bẹ́ẹ̀ ni, lọ bí ọdún bíi 10 báyìí. Mo gbé bó ṣe dáa ní mọ́mì, mọ́mì, ẹgbẹ́ ọmọ yín, ẹgbẹ́ ọmọ yín, mo tún ti bọ́kùnrin o, tẹ̀tí lọ́kùnrin rẹ o, ọkùnrin nìyí o. Mo ti gbé, mo ti gbélé mi lọ́wọ́ ìtàkùn wa gbé báyìí. Mo ní kí ló dé bùn mi, ọmọ yìí tóbi, jọmí lójú là ń kó tóbi, eléyìí náà tún lágbára. Àwọn ọmọ yẹn lẹ́ẹ̀jẹ̀ owó, ẹ̀yin náà ò ní dúró jẹsẹ́ yín láì kábọ́lì jìrà sáfálì ní ẹ ṣe o. Sẹ́mi àpọ̀ náà dirù lọ́wọ́ báyìí nù ràn mí, ó di ẹrù lọ́wọ́, ó di ẹrù, ó kó Ghana must go ńlá méjì. Ó ń jọmí lójú àtàbọ̀ ẹ̀, mo fẹ́ kó fún, mo fẹ́ kó fún ẹrù tó dìṣẹ́ jẹ́ kókó sí sẹ́ kó wá kó fún wọn nínú ràn. Lórúkọ Jésù, àwọn ọmọ yẹn máa lògbà lòdálẹ́ ni. Gbogbo wọn tó ń wò mí náà, kíyèsára, ta ló ń bá rìn ṣé ń tó jẹ Ọlọ́run ó ṣe. Àwọn Yorùbá gan máa ń pòwe kan, wọ́n ní tájọ́ jẹ èso ṣe, ohun tí wòlíì ó jẹ Ọlọ́run ó ṣe, ohun tó lórin ẹ̀mí ó ṣe Ọlọ́run ni ó ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń díye lé wọn tán fi ń fi yín bọlẹ̀, ẹ má díye lé wọn mọ́. Ẹ kọrin níbi tó go wà, ẹ kọrin níbi tí Jésù wà, ẹ kọrin níbi tí ẹ̀mí mímọ́ ń gbé, ẹ kọrin ní pẹpẹ tí ò gbóná, ẹ kọrin ní pẹpẹ tó tutù tí ẹ ti ráàyè lògbà yín. Ẹ má ẹ yé fi mílíọ̀nù mílíọ̀nù, ẹ yé fi lé àwọn pẹpẹ Ọlọ́run. Àwọn ò ní fọ́lé ká tó pè yín. Gbogbo pàtàkì wa ń kọrin kàwé ìdíyelé yàn. Bẹ́ẹ̀ ni, mo ti kọrin gba ₦100 rí, mo kọrin gba 1,000 rí, mo kọrin gba 5,000. Tán bá dẹ̀ ti fún mi, mo ń lọ nìyẹn. Ọlọ́run wá san fún mi ní ìlọ́po. Gbogbo ẹ̀yin olórin ẹ̀mí tó jẹ́ pé ẹ̀ kì í fi prices lé àwọn ènìyàn tí Ọlọ́run fi ń ṣàánú yín, ẹ máa tẹ̀síwájú o, ẹ máa tẹ̀síwájú, ẹ má wà wò bọ́ o. Mọ́tò ayé ayé ni ó pé o, ni ó ayé ni ó gbé.
Bẹ́ẹ̀ ni ilé ayé ayé ni ó gbé. Lọ́jọ́ kan mo sùn sí yàrá mi nílé, mo wá wo ilé tí mo tún bẹ, mo ní à, Olúwa ní sọ lè sùn yàrá méjèèjì lẹ́ẹ̀kan náà? Gbogbo àwọn tí mo ti ṣe fún ọ, o lè sùn yàrá yìí, kó sùn yàrá yìí, kó sùn yàrá yìí, tó fi sẹ́yìn ṣe lè sùn lẹ́ẹ̀kan náà? Tó o bá lọ tí mọ́tò 40 bá tẹ̀lé ọ, tí sàrẹ́yìn tẹ̀lé ọ, so o dínà mẹ́mi onímọ́tò kan ni. Ẹ̀yin òpònú ayírádà, sí onímọ́tò 40 tí ń kó lọ títì yẹn, ó dínà mọ́ wo onímọ́tò kan tiẹ̀. Bá a bá wa mọ́tò tó dàbí aeroplane, tí mo bá gun tèmi tó dàbí Micra, ẹsẹ̀ mẹ́rin ló ní o. Mọ́tò ẹlẹ́sẹ̀ 12 tó ti wà títì ni. Ẹ̀yẹ lé ayé òfo, kí ẹyẹ fi yín bọlẹ̀ pẹ́pẹ́. Ẹlòmíì àmọ́ káyé mọ́tò tó wà lágbàlá rẹ̀. Ọmọ mi kan, mọ́mí mi, à mọ́tò yín yìí, ẹ ṣe yìí, ẹ ṣe kíní. Mo ní mo ṣiṣẹ́ Olúwa lọ, mo ní mo ṣiṣẹ́ Olúwa lọ, tábà kan kí n tó fàtà kí n fi ṣèṣọjí. Mo ní àlàáfíà ni, torí pé n tí ń ṣiṣẹ́ àlàáfíà lára mi kò yé mi. Ọlọ́run ni, Ọlọ́run ni. Tógun bá gbóná lálẹ́ kó tó dàárọ̀ àtútù. Ọlọ́run wánú wò lọ́lọ́run, jẹ́ kọ́lọ́run orínú rẹ̀. Ìwọ wòlíì gbígbóná jí orínú rẹ̀ lónìí láìka. Nígbà tí àṣírí ògo tí ó lo Bùnmí dé, tí ẹ̀wà ògo tí ó lò dé, ọkọ rẹ̀ rí bí ẹni tó ń gbéraga. Bẹ́ẹ̀ Bùnmi ò dẹ̀ ní gbéraga o, bó ṣe ga tó nínú olórin, àwọn méjì sí mẹ́ta ni mo respect, wọ́n máa ń fún àwa lọ́wọ́. Mo respect wọn. Kì í ṣe àwọn kéékèèké kan tí wọ́n ṣe bẹ̀rẹ̀ tó yẹ pé wọ́n á wù ẹ́ láàrin orí bíi kó owó ni. Ẹ jẹ́ kí èsàrà àwọn tó respect gan nílẹ̀ gbígbẹ́ ń yọ̀ yìí. Ṣé wòlíì ìṣẹ́gbẹ́ olórin ni? Wòlíì ìṣẹ́gbẹ́ olórin, orin ni wọ́n ń kọ. Sẹ́mọ̀ pé mi náà kọrin rí? Mo kọrin, mo kọ́lé, mo kọrin, mo lo mọ́tò. Mi ò sí inú olórin tí ò la ayé já. Nígbà tí mo kọrin pẹ̀gàn mi rẹ́ Olúwa yígbà mi kẹ́ gbogbo àgbáyé lọ́gbọ́. Nígbà tí pè mí dẹ̀dẹ̀, tí àwọn ìyá ìyá pè mí pé àga idẹ rèé, àga ike rèé, èwo ló fẹ́ jókòó sí? Mo ní Olúwa, ah, Ọlọ́run ṣàánú wa. Mo ní tọ́ mi. Nígbà tí iṣẹ́ ìránṣẹ́ wá gbilẹ̀, ṣé màá fi kan pàkan lára ni? Ibi tọ́lọ́run bá pè é sí, mójútó. Má torí tó jẹ sọ́n tó jẹ nù. Ẹ kíyè sára, ṣé bí là ń rí yìí? Gbogbo olórin ẹ̀mí ó gbàdúrà, gbogbo ọkùnrin wòlíì ó gbàdúrà, gbogbo obìnrin wòlíì tó bá ń jáde fún sẹ́yìn ìránṣẹ́ láwọn pẹpẹ tó ń gbóná tó ń yọrùkú, gbàdúrà láìka hàlíà. Tí o bá gbé ẹ̀mí mímọ́ sínú, tí wọ́n bá pè ọ́ wá lọ ṣeré níbì kan, tí wọ́n bá pè ọ́ wá lọ wàásù níbì kan, sọ ma pé wòlíì gbẹ́ kòtò fún wòlíì ẹgbẹ́ tó ní kó wá jèsì ló láìka fún ìjìrà. Ìwọ gbàgbé pé alágbára náà fi tulẹ̀ agbára ni, wọn ní fi ṣẹ́ṣọ́ ògo. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi ṣe, jẹ́ kí gbogbo àwọn ọ̀daràn wòlíì ò gbọ́. Ojú máa tó ti náà san yín léjì, àfi tí ẹ̀mí Olúwa bá sí lára mi, tí Olúwa bá gbà mí láyè láti ọ̀sẹ̀ tó lọ tí mo ti mo mi ìsáàfẹ́ sọ̀ kankan ọ̀n tí mo bí wá dé ní ọjọ́ lọ́jọ́ Saturday mọ́jú ọjọ́ Sunday, mo wá bẹ̀rẹ̀ sí ké ní church. Mo ní mo rí pòpò mi ní mọ́mí, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ sọ ń tẹ́ ẹ mọ̀, ẹ sọ ń tẹ́ ẹ mọ̀. Mo rí i pé Bùnmi, ìwọ ni mo rí iná ọ̀fẹ́ tó ń jó lára rẹ yìí, iná ọ̀fẹ́ jó pọ́ìntì bíbó tí mo ti fún ní àsọtẹ́lẹ̀ yẹn, ó wà lórí òkè ẹ̀dẹ̀dùn ni. Wòlíì gbígbóná, jẹ́ kọ́lọ́run ó rí inú ẹ. Wòlíì tó hot, ó ti wábi tí ó rí nǹkan mọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ṣọ́ọ̀ṣì ẹ. Má jẹ́ owó pọ̀, má jẹ́ kó owó pọ̀, torí pé ẹbọ amọ̀ dẹ́bọ̀nù o. Ẹ̀mí mímọ́ ní mọ́ jẹ́ kẹ́bọ tutù. Tí lọ́jọ́ kan àwọ̀ chọ́ọ̀chì wa pẹ́rẹ́rẹ́, mo wà nù bíríbírí. Bàrà yẹn ṣe dé gbogbo chọ́ọ̀chì, wọ́n ti kú sórí kinní. Mo ló wá kí wa ni, ó jáde láyọ̀. Ó ti tó bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀. Mo ní Olúwa wá bẹ̀ mí wò ni wípé sófin nǹkan síbí ibẹ̀ la sì rí àràjọ ọjọ́ náà. Ó sì kọjá lọ sí ṣọ́ọ̀ṣì ibòmíì, ó dẹ̀ fàyà kọjá àdájì, nítorí pé n ti bẹ ní pẹpẹ wọn yọ báyìí. Ó ń fẹ́, ó ń fẹ́ o, ó ń fẹ́ agbára àwọn bàbá yín ń fẹ́ o, ó ń fẹ́ lẹ́lẹ́. Tọ́ba wa fẹ́ tẹ́lẹ̀, ó nígbà n tó gbóná tẹ́ ṣe yẹn nígbà tọ́ba rẹ̀ lọ́dún 10 àkọ́kọ́, ọdún 10 ìkejì ò lè dáadáa jì tó ìfẹ́ yẹn lálẹ́. Bí n tí wọ́n ṣe fún yín ṣe wà ní wọ́n ní sọ fún yín, ṣùgbọ́n oúnjẹ Ọlọ́run títí láéláé ni, ìgbésókè Ọlọ́run títí láéláé ni, ayọ̀ Ọlọ́run. Ẹ bá mi ṣe ẹ ṣe àìkẹ́ tó fẹ́ gbọ́ lè gbọ́. Kì í ṣe torí dọ́là tó ń fún yín o, kì í ṣe torí gbogbo tó ń fún yín o. Ẹ bá mi like o. Ìwọ tó doyè ojúsùn kan tó o fi ń wò mí, nítorí wàá rán mi ni mò ń sọ yìí. Tẹ like, tó o bá rí like tẹ jáde kúrò ní. Ẹ kíyè sára, ẹ kíyè sára. Gbogbo ẹ̀yin wòlíì tẹ wà ń bí, lórúkọ Jésù, ẹ ti ń dókè lórúkọ Jésù, òkè ò ní dá yín lẹ́yìn. Sí àkèsì òkè àtẹ̀mí àtẹ̀yìn kò ní ṣẹ́ mọ́ wa. Ìrìn àjò tá rìn nínú ẹ̀mí inú iṣẹ́ ìránṣẹ́ ẹbí kí làwọn Ọlọ́run lọ́wọ́. Níjọ́ téèyàn mẹ́ta bá wá ṣọ́ọ̀ṣì mi, tó bá rí ma tí mo bá ń pariwo báyìí lórí àwọn mẹ́ta, ó wò pé ah, kí ló ṣe ìyá Susan ti ń ké lórí àwọn tó wá ṣọ́ọ̀ṣì? Àwọn tọ́lọ́run fẹ́ kán wá gbọ́rọ̀ mi lọ́jọ́ náà. Èmi ò fi pẹpẹ wá, ìfi gọ̀gọ̀ fa pẹpẹ tó gbóná. Ẹ má fagídí wá pẹpẹ gbóná kẹ́ ẹ má bàa jì sọ́fí ayé. Olúwa sọ pé tí torí ìgbà tí mo jí, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ Olúwa ní dìde, lọ sọ̀rọ̀ mi káàkiri àgbáyé, lọ sọ fún wọn kó kìlọ̀ fún wọn. Ìkìlọ̀ ní ẹni tó kú ti lọ. Wọ́n wá wọ́n celebrate ológo. Ẹ̀yin wòlíì, ẹ celebrate ara yín. Bí wòlíì kìíní ṣe bá dé tí ń ṣe gbogbo ẹ̀, ó ní celebrate ẹ̀. Ṣùgbọ́n tó bá ti gbọ́ kókó, ìwọ lọ́kọ̀ọ́kọ́ túfọ̀ rẹ sọ̀gbà pé ẹnìkan náà ni ó túfọ̀ tiẹ̀ ńjọ́ kan. Ó gbé ń tọ́ dáa rí. Ẹ má dúró dọjọ́ kú tèmi o.
Gbogbo ẹ tí bá ń retí ọjọ́ kú mi ló máa kúkú gbóná. Ìwọ náà tó ń wò mí, ẹ̀yin tẹ́ ń celebrate ògo yìí, gbogbo ẹ bá ń retí ọjọ́ kú yín yóò kúkú gbóná tọmọtọmọ. Ó máa kúkú gbóná tọkọtọkọ. Ẹni ó bá retí ọjọ́ kú, gbogbo àwọn tó nà wá lọ́wọ́ sókè, àwọn tó dúró pé kó dáa, àwọn tí ẹni kó má bàjẹ́, gbogbo ẹ bá ń retí ọjọ́ kú, ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ já láṣeyọrí, lórúkọ Jésù, wọn á kúkú gbóná. Ó ní kí n sọ̀rọ̀, ó ní mummy mi, ẹ sọ̀rọ̀, ó yé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà bí, gbogbo yín ni mo kí. N tó bá dé lónìí ni ò jẹ́ ń dákọ yín. Ó ń gùn mí bí ẹ̀gùn. Ẹ kíyè sára ẹ̀jẹ̀ ayé díẹ̀ díẹ̀. Ọlọ́run tó mẹ́mi kúrò ní yàrá kan tí mo fi kọ́ ti dá, tí mo sì lè máa fògo sí lónìí. Tí wọ́n bá ń gbélé bàlábàrà yóò tó bá ṣe pé ilé bàlábàrà ló ń gbé lọ́wọ́lọ́wọ́, ẹni tó ṣe tiwa máa ṣe tiẹ̀ náà. Má kánjú mọ́ wà fáìlì tí ó pọ̀ o, tí ó di olùdájí ọjọ́ o. Ọmọ ọba tó dẹrú ń bẹ láyé o. Àwọn tó ń wò yẹn, wọ́n kà sáàmù wọn tí ò tí mọ àìsàn tí ó gbà lọ́wọ́ wọn kò tí ì yí ọ ni o. Ìwọ̀fà ni wọ́n ó padà jọba o. Kíyè sára. Olórin ń kọ́, ó ń sọ̀rọ̀ nú àsọtẹ́lẹ̀. Wòlíì ń ké, ń sọ lásọtẹ́lẹ̀. Tó o bá ti wá rí báyìí, tán bá ń sí ọ létí báyìí, ìwọ ni ìwọ ló máa criticize. Ẹ̀jẹ̀ jáwọ́nú ẹ̀. Àwọn àbúrò wa ló ń kú yìí, àwọn tó jùlọ ló ń kú yìí. Ṣé ò ronú kúnjọ́ kan? Ṣé ìwọ ronú kúnjọ́ kan pé ó fẹ́ tán ná? Ṣé ìwọ kì í jókòó níjọ́ tí wọ́n bá fún mi lẹ́bùn, tínú mi bá dùn, màá rẹ́rìn-ín. Níjọ́ kan ni mi ò gbẹ̀bùn. Olúwa, mi ò wá ní fi agbára mi sínú ẹ̀bùn tán fún mi yìí o. Màá ní mo dúpẹ́ o. Ẹ̀mí yẹn máa sọ pé bó ṣe ń dùn lónìí, Olúwa jẹ́ ó pẹ́. Tó bá ń dùn fún ẹ, àdúrà ní kò gbà kọ́lọ́n jẹ́ ó pẹ́. Àdúrà ní kò gbà kọ́lọ́n jẹ́ ó pẹ́. Ní October, èmi àtàwọn wòlíì kan, àwọn ará àwọn wòlíì tájọ gbàdúrà fún bèmí, wọ́n wà ń bì, àwọn àgbàdúrà. Mo wà ń sèrègùn sọ́lọ́run. Omi jẹ́jẹ́ lọ́nù kìíní ẹ̀ kí n lọ fi wò. Mo wà ń sèrègùn fọlọ́run. Mo ní, Olúwa o, Olúwa o, sórí omijé ó wọ pẹpẹ.
Àsọ̀sọ́tẹ́lẹ̀ sínú ayé omijé.
Ah.
Pẹpẹ Olúwa tá a wà, omijé gun pẹpẹ orí òkè àṣẹ Olúwa. Nígbà ọjọ́ kẹrin sílùú tọdún yìí. Gbogbo yẹn bá mi hó.
Mo ní ẹ bá mi hó.
Omijé ojú mi kọ́ lọ́hún wò pé kò díyelé wa ń bí ìpínlẹ̀ báyìí ló wọ́n Ó tún wá lọ́dún ìwà kọrin àjọ̀dún fún mi, kò gba owó.
Yes. Mo ní kò gbọdọ̀ kú.
Ẹ bá ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé omi, ikú ò gbọdọ̀ pa omijé o. Ikú ò gbọdọ̀ pa omijé ojú mi, ò gbọdọ̀ kú o. Olúwàbùnmi ò gbọdọ̀ kú o, kò gbọdọ̀ kú o. Ọfà kúkú lára rẹ̀ kọ́lọ́wọ́ bá ń yọ̀dà.
Sórí déètì.
Ó yà àdúrà orúkọ Jésù.
Sórí
Ẹ̀mí mímọ́ o, omijé Olúwàbùnmi, mo sọ̀sọ̀ àsán sínú ayé rẹ̀ ní orúkọ bàbá tọmọ tí kò gbọdọ̀ kú o. Ó gbọdọ̀ kú, ikú dé wọ. Gbogbo ọfà tí alágbára òkùnkùn ta ọ́, kọ́lọ́hún porú ọfà yìí, kọ́lọ́hún porú ọfà yìí, kọ́lọ́hún porú ọfà yìí, kọ́lọ́hún porú ọfà yìí. Àwa ń gbàdúrà fún ọ látọjọ́ kìíní, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ wípé à ń gbàdúrà fún ọ lórí òkè àṣẹ ni mo sì ti voice note fún àti àwọn èèyàn. Pẹpẹ mẹ́rin la kórajọ sí tá a sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ. Gbogbo tí ń jẹ́ ìnira nú ayé rẹ, nú ẹsẹ̀ yẹn, Ọlọ́run kó porú ẹ, ayérayé kó porú ẹ, ọba àbá kó porú ẹ. Ọlọ́run kó wò kó díyelé mi rí ní orúkọ Jésù lórí òkè àṣẹ yìí. Áńgẹ́lì Olúwa yóò jáde lọ síbi tó wà, yóò tù ọ́ lára, yóò jáde lọ síbi tó wà, yóò rà ó padà. Gbogbo ẹ̀mí jẹ̀yẹ̀jẹ̀yẹ̀ tí máa sọ ayé di ahoro, tí máa dá ẹni padà, irú àmì yẹn kó jáde lára rẹ.
Ah! Ẹ̀yin àyànfẹ́.
Olúwa kó rà padà.
Àmì ahoro mi wáyé yín o.
Ètùtù ayé rẹ.
Jẹjẹrẹ ayé ò ní jẹ yín tọmọtọmọ.
Orúkọ Jésù.
Jẹjẹrẹ ayé ò ní jẹ yín tọkọtọkọ. Jẹjẹrẹ ayé ò ní jẹ yín. Ẹ̀yin àyànfẹ́ ọmọ Ọlọ́run, ẹ rí, ẹ rí gbogbo ẹni tó wò yín ṣe ti gbọ́.
Olúwa máa dìde. Abiyamọ òde ọ̀run yóò dì í, yóò rà ó padà. Ìyá rẹ lọ́run kó dìde. Gbogbo òkú ọ̀run ẹ̀ kó dìde, kó wò pé wọ́n lọ gbé ògo òdílé ga, ó gbọ́dọ̀ kú.
Àgbàfẹ́ kú àdúrà lágbà.
Olúwàbùnmi ò ní ò ní kú ọ.
Ó lọ́ fa no way lọ́ba.
Olúwàbùnmi ò ní kú ọ.
Ó ní mummy, no way ni wọ́n ṣe parí.
Níbi tí àdúrà ìbá ti bá ọ, nínú ilé tí àdúrà ìbá wọ̀, lórúkọ Jésù, ìtura kó wọ bẹ̀ ní gbogbo ibi tó bá Ó tún kérora mọ́, ara máa tù ọ́.
Ó ní wọ́n ṣe parí ni. Ó ní ọfà no way ni. Ẹ̀yin tẹ̀ tọmọ lọ́mọ lọ́fà no way, ọfà no way ọbọ̀ ọmọ yín o.
Mo súre fún ọ.
Ọfà no way yóò sọlẹ̀ lẹ́yìn.
Olúwàbùnmi kò yè akúrawájọ bí wòlíì Olódùmarè.
Á gbàdúrà síbi Olúwa ṣe báyìí.
Bùnmi, ó ti yè, ó ti yè, ó ti yè.
Ó fọwọ́ lẹ́rán.
Ìnira tán, ogun rẹ tán, ó ti rí bẹ́ẹ̀, ó tún rí ìnira mọ́, ọkàn rẹ.
Wòlíì tájọ gbàdúrà yẹn, wọ́n ti wà mí.
Òjò ìtura.
Mo ní ẹjẹ́ mọ̀ gbà kọ́lọ̀ ó ṣàánú wa.
Ó ní kú bí ìyá rẹ ti kú.
Ẹ Ọlọ́run ṣàánú wa.
Ó ní kú bí ìyá Ó ní kú dẹrù ògo nù.
Bá ń rẹ́ ègún yìí. Bá ń rẹ́ ègún yìí.
Aré ìdànù lórí ẹ.
Bá ń rẹ́ ègún yìí. Àgbà sunkún ni là ń yí lọ́tà, là ń yí. Gbogbo wòlíì ń pè mí, ẹjẹ́ ó máa gbé bọ̀ ẹwà jẹ́ àríbí. Ó wá fún mi lésì lójúran. Ó ní mummy lé no way ni. Ó ní bó ṣe dé ni mo ti mọ̀ pé nǹkan dé. Ó ní nǹkan dé. Ó ní wọ́n sọ pé no way ni. Ó ní wọ́n ní no way ni. Ǹjẹ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, lórí ọmọ, lórí ọkọ, lórí ara rẹ, àtẹ̀mí tí mo sọ̀rọ̀, ọba no way ò ní bà yín. Ẹni tí ó tu Sátánì lójú, tí ó fi mọ weaking point yẹ pé ń bolo weak sí, tí ó sì fi mú ọ, kò ní bọ́ sọ̀rẹ́, kò ní bọ́ dòwò pọ̀. Ẹ yẹra yín wò, ẹ gbàdúrà ní gbogbo ọjọ́. Lọ́jọ́ kan ló pè mí, ó ní, "Mummy, mi ò regret pé mo mọ̀ yín." Voice note ẹ̀ wà mí. Ó ní, "Mummy, mummy, mi ò regret, mi ò regret." Mo wá ń pọ̀ lọ́fun. Mo ní, "Bùnmi, mi ìfẹ́ kó wá bí àjọ̀dún mi lọ́fẹ̀ẹ́." Ó ní, "Kí ni kí n wá sọ báyìí? Kí ni kí n wá sọ báyìí fún ẹ̀yin ìyá yìí?"
Ó ní ah, ó ní ká ní mo lè kó gbogbo fìlà yín yẹn, máa dẹ́ kó gbogbo gèlè gàgàgàgà yẹn. Kí ni kí n wá sọ báyìí? Omijé mi mọ̀ bí màá ṣe mi mọ̀ bí ah Olúwa, kí ló dénú ayé tá a wà yìí? Sáyé ìjọba yìí náà lọ ni. Prophet Fọlárónkẹ́, gbogbo wa la kó afúráfẹ́ra kù. Ọlálẹ́yẹ Olúbùkọ́lá, ikú ìyà ò ní pa yín, gbogbo wa ò ní kúkú yà. Ọmọ ọlọ́mọ wa kú tẹ́ wá dájà lẹ́wà sọ yánmọ́yánmọ́. Ó tọ́ ayé rẹ̀ kò rí tóní, ó dì mọ́ a máa ṣe pé mòmí ní ìdádúró ni. Wọ́n máa sọ yánmọ́yánmọ́, fẹ́ gbọ́ fáwo ìbásòbò rẹ̀ lókun ni. Ẹ̀yin ìka ọkùnrin tẹ̀lé bóbìnrin 12 sùn lójúmọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe three sum lẹ́mọ̀ ṣe five sum. Èyí olórí burúkú gbogbo. Tóbìnrin bá wà náwó mú kan pé àti gbọ́ ẹni tó dúró lódìdí ọdún 2 tí ò rọ́kùnrin, tó dúró kalẹ̀ bẹ́ẹ̀, tó sunkún kiri, tó dúró tí ń ké, àwa wí tán, gbogbo yín ẹ wá ń sọ̀sọ̀kúsọ lórí ikú omijé. Ẹ jẹ́ dákẹ́. Títí akí pẹ̀lú ọmọ mi yóò dára fún ọ, wá dókè. Mo tiẹ̀ jẹ́rìí tiẹ̀ náà, ò gbọ́dọ̀ sí wa wò, ò ní dààmú. Gbogbo ibi tó bá ti ń kọrin, jẹ́ kí n máa rí ẹwà Kristi inú ayé ẹ, jẹ́ kí n máa rí Títí akí pẹ̀lú wàhálà ayé já. Tèmítọ́pẹ́ Olúwa ṣeun, ayọ̀ yín máa dé. Yàrá Janet Adéwálé, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí báyìí, ẹ ráyé báyìí, ẹ rí tán sọ gbogbo pẹpẹ dà, ẹ dúró dọlọ́ mọ́. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ó ní mọ́mí ní sẹ́ẹ̀ mọ́ ń pa ẹni, ó ní ẹ sọ̀rọ̀. Mo wà live, prophet, mo wà live. Ó ní mọ́mí mi, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mo dálẹ̀ mú lórí bẹ́ẹ̀ tí mo sùn sí, mo dálẹ̀ mú. Mo ní ha, ọmọ ìtútọ̀ mi wá, dandan ni màá sọ̀rọ̀. Mo ní màá sọ̀rọ̀. Ó yé mi láti day one tí mo ti mọ̀ gbogbo àwọn olórin ẹ̀mí tí mo mọ̀, kì í ṣègbà tán tí ìgbà tán rè ni mo mọ̀.